Èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa tí ẹ sì ń wò wá láti ojú ìwòran Àgbálẹ̀tù Rédíò Vision, ibi tá a tún mú yín wá lónìí tí gbogbo yín ó tún ti láǹfààní àti wo ìran ayọ̀, ẹ sì rí ẹ̀kọ́ tó pọ̀ tí ẹ tún rí kọ́ níbi tá a wà. Ibi tá a wà lónìí náà ni a mọ̀ sí Délé Odùlé Film Village tó wà ní Òru Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ la wà. A sì ti láǹfààní àti káàkiri láwọn ààyè kan láti wo àwọn nǹkan kan tàbí méjì pẹ̀lú bí ọmọọba Délé Odùlé ti ṣe mú wa káàkiri láti fi wo ọ̀pọ̀ àwọn nǹkan tí wọ́n ń gbé ṣe lọ́kọ̀ọ̀kan èjèèjì. A rí wípé eléyìí kọjá péyàn kàn gbé àwọn ilé kalẹ̀ lásán, ṣùgbọ́n àwọn bùdó tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí bùdó òye àti bùdó ìdánilẹ́kọ̀ọ́. Lẹ́ẹ̀kan sí, a kí yín wípé ẹ káàbọ̀ sí ibi tí a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ fún yín pé Délé Odùlé Film Village tó wà ní Òru Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn.
Ibi is meant for ilé ẹmu. Ilé ẹmu ni, and that is why you see the tap. So when we finish this place, wọ́n ṣe roofing ẹ̀, wọ́n jà ní. Wọ́n ò ṣe dáadáa, wọ́n wá jà. If not, wọ́n ti ṣe parí tẹ́lẹ̀, ó ti dàbí àwọn ilé, but wọ́n jà, wọ́n fẹ́ tún ṣe. Ẹmu nìkan lọ́wọ́ máa ta ń bẹ̀, àtẹ̀ràn ọ̀gbẹ́, ẹran ọ̀gbẹ́, ẹmu. So this place is when you want to feel nature, you come here. When you have tried ẹ o kó mẹ́mu, kó mẹ́mu.
Èèyàn lè tó oúnjẹ ìbílẹ̀ tán bẹ́ẹ̀ yẹn kó bá bọ́ síbẹ̀
So if you want to feel nature, and that is why we have decided to do it this way. When you want to feel nature, then come to Operekete. This place is for our boys of the ògógóró ìdáwà. Ibi wọ́n máa gbé crocodile síbí. Then àwọn tortoise, àwọn sea tortoise, àwọn tó ní ẹja àbájọ ní ibi lọ́mọ àti barricade ẹ̀ so that wọ́n lè lọ báyìí. Then if you want to clean the water, àti ṣe outlet, inlet, so that we just clean it, we fill it again. We are just using this to perform an experiment. By the time we fix our borehole, omi a máa wọnú ẹ̀ directly. But a gba omi yẹn ká fi wo what it's going to look like. Spirit tẹ bá wò ẹ́ rí pé ó jọ ọkọ̀ ojú omi. Ọkọ̀ ojú omi, so omi la fi sọ̀rọ̀ ẹ̀.
Ó ti yé mi.
Àwọn creatures tó wà ní omi ní bí crocodile, bí ìjàpá omi, bí ẹja. This is the ferry or the ship or what have you. If you look at it from the front view, you will see that it looks like ọkọ̀ ojú omi. So ọkọ̀ ojú omi yẹn lélẹ̀. This is the jagunjagun and these are the ẹrú tí wọ́n kó. And inside ship, àwọn jagunjagun, òróró náà máa ń mu. That's the concept. This place is going to be a library. Lọ́wọ́ ẹ̀ ẹnìkan tó jẹ́ living lélẹ̀. But I don't want to disclose. I don't want to disclose the person. This place is going to be named after Adebayo Faleti. Adebayo Faleti Library. So ìwé Yorùbá, ìwé theatre arts nìkan ló máa wà níbí. So students of theatre arts departments can actually come around and have the feeling. They will come here, they read about àwọn theatre books, Yorùbá, what have you. This place, geese ló máa wà bẹ́ẹ̀. Àwọn pẹ́pẹ́ ní territory yẹn. Àwọn náà máa ní territory. So they move from this place to that place. They move around. Ẹni tó wà níbẹ̀, it can be constructed as palace. Tó bá wù ú láti fi ṣe wọ́n á ṣe set sínú ẹ̀. Wọ́n á ṣe set sínú ẹ̀. Wọ́n bá ti ṣe set sínú ẹ̀, wọ́n á fi ṣe tó bá wù wọ́n. Lè construct set, wọ́n lè ṣe fi ṣe palace, wọ́n lè fi ṣe anything tó bá wù wọ́n. Anything tó bá wù wọ́n, that is, a kàn ń lò temporarily for gbogbo àwọn nǹkan tá à ń lò bí àwọn kò sí, because gbogbo nǹkan tá à ń ṣe ń bí pátá àwa la ní. Welding machine, anything, àwa náà la dẹ̀ ń ṣe rárá wa. Mo mean pé àwọn jobs yẹn, we are doing it ourselves.
Dancers mi, one of them is also a costumier. This is one of them, is also a costumier. Ìkan wà bẹ́ẹ̀ tó máa ń ṣiṣẹ́ lọ́wọ́ is also a dancer. Ìkan tí ìṣeré jáde, drummer. This is also a dancer. Àwọn ni wọ́n form troupe yẹn and they are doing beautifully well. Mi ò rò pé, not exaggeration, kò sí dancers tó lè beat wọn ní South West.
Àwọn oògùn ìbílẹ̀.
Oògùn ìbílẹ̀.
Ṣe máa partner pẹ̀lú àwọn tó ń ṣe ni?
Ó yẹ. Ah, èmi ò mọ oògùn ìbílẹ̀. Máa lọ wá àwọn tó good tí mo dẹ̀ máa dẹ̀ gbọ́ pé wọ́n wà certified good. Whatever comes out from this place must be very good because olórúkọ. So a máa wá àwọn tó jẹ́ pé oògùn kìíní kan, oògùn nǹkan kan tó ń mọ̀, Diabetics, nǹkan kan, partial stroke, tó jẹ́ pé at least wọ́n lè help.
Àwọn ká kankan.
Ṣe mọ̀ pé àwọn oògùn ìbílẹ̀ tó ń ṣe gbogbo kíní ẹ̀ náà wà, we look for them. This is where it's going to be. Ibi is for the legendaries, their photographs and their profiles. Bóyá ẹgbẹ́ bá mi wá kọ́kọ́rọ́ ibi ìjọba, àwọn kọ́kọ́rọ́ yìí dà. Ibi purely selling points ni beads, cow, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan ìbílẹ̀ náà máa ṣe é lò. A bá ti ṣe tán tán clean ẹ̀ up, èkùrọ́ la fi ṣe tiles.
Ó ti rí náà ni.
This is one of my own work, that work, that metal. Yeah, that's my own work. This is one of my works.
Ẹ̀yin fún ayé lọ́kàn.
Yeah, èmi ni mo ṣe lé. Èmi ni mo ṣe lé. Èmi kọ́ ni mo ṣe lé. Òṣogbo náà ti wá ṣe lé. Ẹni tó ṣe lé ló ṣe ibi. Ẹni tó ṣe ibẹ̀ yẹn ló ṣe orí olókun. Ọlọ́run ló ṣe ibi ẹmu yẹn. Ẹni tó ṣe jagunjagun yẹn, bá fáwọn iṣẹ́ bá tó ọ̀rẹ́ sí. He specializes in metal sculptural job. Ibi, this place, àdìrẹ bá fẹ́ máa tà lẹ̀ àdìrẹ. This serves as seat, also serves as storage. You come in, you look wardrobe now, and then máa display àwọn àdìrẹ yẹn sílẹ̀. You come in, you the time I display one park. So if your script conforms with what is here, you are free to come and shoot your film. But majorly, it is not restricted to film production alone. It is a theater rendezvous where you can feel many things. We are putting some creatures so that it will attract the young ones. The ọmọ kékeré, them, the family can become.
Ẹ̀yin èèyàn wa tí ẹ ń wò wá, tí ẹ sì ń gbọ́ wa, ibi tá a wí náà la dé, ọ̀rọ̀ bù ṣe rò pé gbogbo yìí tá a ti ń fi hàn yín látẹ̀kan, ó dùn mọ́ yín nú, yóò sì dá yín lẹ́kọ̀ọ́ púpọ̀. Ọ̀dọ̀ ẹni tá a wà báyìí ní ọ̀dọ̀ ọmọọba Délé Òdùlé. Ẹ má jẹ́ kí méjèèjì ó ṣe papọ̀. A sí lọ́dọ̀ Fẹ́mi ní abúlé ọlọ́gẹ̀dẹ̀ apá sì jábọ́ o Jésù, àbí bò ni? A síbẹ̀, àmọ́ ibi tá a wà báyìí ní ọ̀dọ̀ ọmọọba Délé Òdùlé tí wọ́n ní Délé Òdùlé Film Village. Àkìyìn wípé àkùdédé àsìkò ìsà.
Ẹ ṣeun.
A sì dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ gbà wá lálejò.
Ẹ ṣé.
Kí ni àfojúsùn yín pẹ̀lú àgbékalẹ̀ bí?
Ẹ ṣé. Àfojúsùn mi ó pín sí ọ̀nà méjì. Ọ̀nà kìíní, láti rí i dájú wípé ìtàn eré orí ìtàgé wọn ò sọ di àmúlùmálà àbí kó parẹ́ pátápátá. Lọ́nà kìíní, eré orí ìtàgé ló di nǹkan tí ó fún àwọn èèyàn ní oúnjẹ tó pọ̀ lórílẹ̀‐èdè yìí, àfi tá a bá fẹ́ tanra wa. Ìgbà tí àwọn tó dá sílẹ̀ wọ́n mọra wọn, àwọn tó ti kú àtàwọn tó dẹ̀ ṣe wà láàyè.
Ìgbà tó ń dá sílẹ̀, wọn ò mọ̀ kó máa rí báyìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó padà rí báyìí. Kó máa di wípé àwọn èèyàn wá ń sọ di kó wá máa sọ nǹkan tí wọn ò mọ̀ làwa ṣe fẹ́ jẹ́ kí irú ibi kó jẹ́ àgbékalẹ̀.
Àbí nǹkan tí wọ́n mọ̀ tí ò yé wọn.
Tí ò yé wọn àti ìtàn mọ̀ tí ò yé wọn. Ẹ ṣe, ẹ jẹ́ kí a mú báyìí. Ẹnìkan ló bẹ̀rẹ̀ eré orí ìtàgé, ṣùgbọ́n àrìnjó ti wà tipẹ́tipẹ́, alárìnjó ti wà tipẹ́tipẹ́, ṣùgbọ́n ẹni tó sọ pé àrìnjó tá à ń ṣe yìí, èèyàn lè ṣe kó fi máa jẹun òòjọ́, kó dẹ̀ fi máa bọ́ ẹbí àtọmọ, bàbá wa Hubert Adédèjì Ògúndé ni. Tàbá wà pé ní olùdásílẹ̀ eré orí ìtàgé, kò léwọ̀, ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́, kì í ṣe pé àwọn èèyàn bíi tiwọn tán ti ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ káwọn tó bẹ̀rẹ̀, kò sí, ó wà, ṣùgbọ́n pé ó di tí oníkálukú fi ń jẹun lénìí, Bàbá yẹn ni.
Wọ́n commercialize ẹ̀.
And that was 1944. Ṣó ti yé yín? Nísìnyí, eré orí ìtàgé tí wàá fẹjú débi wípé ó ti di nǹkan tí wọ́n tún ń gbélé wò. Kò sí yẹn tẹ́lẹ̀. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú móhùnmáwòrán, tẹlifíṣàn, tí wọ́n bẹ̀rẹ̀ nílẹ̀ Nàìjíríà náà ní 1959. Ó tún kúrò ńbẹ̀, ó tún padà sí èyí tó ń fi hàn lára ògiri, sinimá. Ó tún di àgbéléwò, ó tún di ti ayélujára. Ẹ wo bí tó ti ń bọ̀. Ṣé mọ̀ pé bàbá tá a sọ yìí, ó yẹ ká gbóṣùbà fún. Ṣó ti yé yín now? Ṣé wàá rí eré orí ìtàgé, ó wá pín yẹlẹyẹlẹ. Ọ̀rọ̀ pé mò ń ṣe eré nìkan kọ́. Àwọn kan wà tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ojúlóge, makeup làwọn yẹn ń ṣe, wọn ò kì í act. Ẹ wo bó ṣe provide oúnjẹ fáwọn yẹn. Àwọn kan wà tó jẹ́ pé orí ìtàgé yẹn, àwọn náà máa construct ẹ̀, bí carpenter ni wọ́n. Ẹ wo bó tún ṣe wá oúnjẹ fáwọn yẹn náà. Àwọn kan wà, wọ́n máa ránṣọ, wọ́n á gbé machine wọn, wọ́n á ránṣọ oríṣiríṣi, wọ́n á ṣe náà, wọ́n ń pè wọ́n ní costumier. Ẹ wo bó tún ṣe wá oúnjẹ fáwọn yẹn. Ẹ wo bí eré orí ìtàgé ṣe fẹ̀ tó wá di nǹkan tó ń gbóúnjẹ fún tẹrú tọmọ. Ìyẹn ló ṣe ń dùn irú wa wípé ìjọba ò fẹ́ jù wọn. Ibi tó fẹ́ jù sínú ọ̀dà ètò ọ̀gbìn, football, gbogbo ẹ̀ náà ló dá, ṣùgbọ́n ká ní wọ́n tójú bọ ilé náà bó ṣe kàn tójú bọ, ìbá dáa jù bẹ́ẹ̀ lọ, ìbá dáa jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kán fẹjú mọ́, kán dẹ̀ ṣe bó ṣe yẹ kán ṣe, kán fún ní priority. A sọ pé òun ní kán fi ṣe priority wọn, bọ́ kán fóun náà ní priority.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, mo fẹ́ ká wo ìyàtọ̀ tó wà láàrin méjèèjì, tíátà àti fíìmù.
Ẹ ṣé.
Nígbà tí wọ́n ṣe tíátà níbẹ̀rẹ̀ yẹn, wọ́n yìí lo kámẹ́rà.
Ó ti o, wọ́n lo camera.
Stage play.
Stage play ni o. When they started, about the first production, film production ní Nigeria was in the early 70s, and I said theatre started 1944. Móhùnmáwòrán started 1959. Ní ìmọ̀ bóyá n tí mò ń sọ, if I'm communicating.
You are.
Ẹ wo gbogbo àwọn nǹkan yẹn. Nǹkan kan bí nǹkan kan ní improvement ń dé bá ní. Ó ti ń ṣẹlẹ̀ nílùú òkèèrè, nílẹ̀ òkèèrè ó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Òkè tẹ́lẹ̀ ìbá lè ṣẹlẹ̀, a tún lè fi lè kún, eléyìí náà tún lè wọ̀, eléyìí náà tún lè wọ̀, ló fẹ́jú di gbogbo tá à ń sọ lẹ́nu. Theatre stage performances metamorphosed to film production in Nigeria.
Èyí tẹ̀ ń sọ ń bọ̀ lẹ́ẹ̀kan nípa pé kíjọba ó túbọ̀ gbájúmọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ọ̀pọ̀ yín làwọn ìjọba fi ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ àṣà àti ìṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ yàtọ̀ wà látìgbà tí wọ́n ti ń lò yín? Mo lè dárúkọ bíi méjì mẹ́ta.
Ẹ méjì mẹ́ta nu mélòó? Ṣọ́pọ̀ nìyẹn, ṣọ́pọ̀ ní méjì mẹ́ta, wọ́n pọ̀ ní méjì mẹ́ta nu 50 nu 100. Tí mẹ́ta bá wà yọ nu 50, ṣọ́pọ̀ ní péréje ni. Wọn ò lò wá bó ṣe yẹ kán lò wá. Ṣùgbọ́n even at that, àwọn yẹn náà, wọ́n lò sí ń bẹ̀, ó ní wọn ò pín rè. Àwọn tí wọ́n mú yẹn, àwọn tó jẹ́ tiwọn ni, àwọn tó ṣe tí wọ́n Tán fẹ́ ni.
fẹ́.
Kò dẹ́ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan kan ń dùn mí kí n tètè yà síbẹ̀.
National Theatre, on non-apologetically, I want to say this. Mi ò regret pé mo fẹ́ sọ, even if people decide tomorrow to call me out, mi ò regret it. I respect Baba Wọlé Ṣóyínká so much gan. Mo èèyàn tó ń gbìyànjú ni, àmọ́ ó dùn irú èmi wípé wọn ò lè name National Theatre after Ògúndé. Ah, ó dùn mí o, bí ìgbà tí ẹ̀kan rob ẹ̀ of his credit ni to me. I never said that Baba Wọlé Ṣóyínká would deserve. In fact, if Nigeria is named after Wọlé Ṣóyínká, wàláì, máa sọ pé bẹ́ẹ̀ ni, pé ó wà òkè, wọ́n ṣe takuntakun, wọ́n gbìyànjú. But National Theatre as a place, àwa eléré orí ìtàgé la jẹ́ kí bẹ́ẹ̀ popular those days. Àwa la jẹ́ kí National Theatre popular. Táwa ni bàbá àwọn lórí eré orí ìtàgé yẹn? Ògúndé. Ta ló bẹ̀rẹ̀ tíátà ní Nàìjíríà? Ògúndé. As regards commercial theatre, Ògúndé. Tẹ́ bá pè ibì kan ní National Theatre, tẹ́ dẹ̀ feel pé ẹnìkan deserve kan name ẹ̀ lé lórí, tó bá jẹ́ kó pín sí méjì fún wọn pápá mi tún ní bínú pé ókè ẹ bàbá Wọlé Ṣóyínká òun bàbá bọ̀ pé wọn ò tiẹ̀ jẹ́ kó gùn. Even Abẹ́òkúta tó ń pe June 12 Cultural Center ẹ̀, no, mi ò feel comfortable. Ẹ wá lọ mú gbọ̀ngàn kan fún wọn nínú ilé bẹ́ẹ̀, tó bá wọnú cultural center ló máa mọ̀ pé orúkọ kan wà ń bẹ̀. Kí ló tàn fún ta? Gbogbo alamọ̀ pé MKO is a pillar or was a pillar of sports in Africa. Tó bá ní ẹ̀mẹ́ ní sport kìíní kan after him, kò sẹ́wọ̀n bẹ́ẹ̀. Tó bá name bóyá basketball court after MKO, bí ìgbà tí wọ́n rob ẹ̀ ní credit ẹ̀ ni. So bọ́n ṣe fún wọn ní MKO Sport Arena, wọ́n deserve ẹ̀ pa. Wọ́n lè máa mú gbogbo basketball kìíní kankan máa name wọn after Ọlájúwọ̀n tó jẹ́ Nàìjíríà, tó dẹ̀ ti ṣe gudugudu méje ní basketball, what have you. Kan máa name gbogbo àwọn Mọ́dúpẹ́ Ọ̀ṣínkọ̀yà tó ti jẹ́ athlete, tó ti gba Olympic medal rí, kan máa fi gbogbo area yẹn, just like what I want to do here. Tẹ́mi náà máa name gbogbo àwọn ibì kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan lórí àwọn legendary wa. Ìta yìí, mo ready àti sọ ní òru, because before Délé Òdùlé, òru ti wà. Tí n bá rí ibi tí mo lè name after ara mi, fine. Bí mi ò bá rí, kò sẹ́ṣẹ̀.
Kò jẹ́ dandan.
Kò pọ́n dandan. Àwọn tó deserve ẹni máa fún.
Ok, irú ti National Theatre tẹ̀ ń sọ yẹn sá.
Bẹ́ẹ̀ ni.
Ká gbà yín pé gọ́ọ̀mẹ̀ntì involve yín, ó involve ẹ̀yin tẹ̀ ń ṣe orí ìtàgé, kẹ́ ẹ súnmọ́ ìjọba àbí kí ìjọba súnmọ́ yín, ṣé ẹ rò pé kò yẹ kẹ́ advice ìjọba kí wọ́n tó ní ìmí bẹ̀yẹn?
Ṣe rí àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ náà mọ̀, kò sẹ́ni tí ò ṣàìmọ̀ bí tó ń bá bímọ ká tó ní kó, kò sẹ́ni tí ò ṣàìmọ̀ bí tóbìnrin bá bímọ ká tó ní kó kọ̀dí síná. Àwọn náà mọ̀, àwọn náà mọ̀ fúnra wọn pé nǹkan báyìí bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n well, kọ́lọ́n kó tó wà ní tòọ̀là. One of the reasons tí ibi ìṣe jẹ́ àgbékalẹ̀ nìyẹn. In my own little way, I may not have it big, but in my own little way, I want to immortalize some people, because èmi ò ṣiṣẹ́ kankan rí láyé mi, tíátà nìkan ni mo ń ṣe. Èmi náà dẹ̀ ti ń dàgbà. Ẹni tó bá ti kọjá ọmọ 60 ọdún, ó ti ń dàgbà. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ lè má mọ̀ pé ti dàgbà, ẹ ti dàgbà. Àgbàlagbà ni òun ìkẹ́ gbọ́, òun ìkẹ́ má gbọ́, ó kù sí i lọ́wọ́.
Gbogbo àdàdà ti dàgbà.
Alẹ́ yìí ti dàgbà. Ẹ̀yin fẹ́ yẹ, ẹ fẹ́ yẹ sórí àwọn àbúrò yìí, irọ́ lẹ pa.
Ẹ jẹ́ ká wo iṣẹ́ tíátà lánàá àti lónìí, ṣé ìyàtọ̀ wà ńbẹ̀?
Ah, iṣẹ́ bọ́ọ̀lù lánàá àti tòní yàtọ̀ síra wọn. The only thing that is constant is change. Kò sí bí ó ṣe ní yàtọ̀. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ìgbéga ń débà, kò sí bí ó ṣe ní yàtọ̀. Kì í ṣe bí tíátà ṣe rí lánàá ló ṣe rí lẹ́ni. Àmọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé fún wọn sẹ́, àwọn tí wọ́n bẹ̀rẹ̀, ó yàtọ̀. Ṣé social media wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
10 years ago, social media ò ní gbogbo eléyìí rẹ̀rẹ̀rẹ̀ yìí, kò tó yìí. Before you know it, Facebook ti dé, kíní kan ti dé, Instagram ti dé, kíní ó kàn ń fẹ́ lójú lọ, fẹ́ lójú lọ ní. AI tún ti wọlé, gbogbo ẹ̀ kàn ń lọ ní improvement ni.
Ṣé ẹ rí social media gẹ́gẹ́ bí improvement lórí iṣẹ́ yín àbí nǹkan mi?
Bẹ́ẹ̀.
Ṣé blessing ló jẹ́ fún yín àbí nǹkan
Sure, both. Ṣe rí fame àti scandal, wọ́n jọ ń rìn pọ̀ ni. Social media, bó ṣe dáa tó, bó ṣe ṣe dáadáa lórí iṣẹ́ wa, ó ń ṣe àwọn tó ń ṣiṣẹ́ yẹn léṣe. Ẹ̀yin ní ká wá wo ìtẹ́fẹ́ mú bẹ̀, bóyá dáadáa tó ṣe lórí iṣẹ́ téèyàn ń ṣe ni o, àbí àìdáa tó ṣe gẹ́gẹ́ bí oníṣẹ́ ni. Tó bá jẹ́ àìdáa tó ṣe gẹ́gẹ́ bí oníṣẹ́, èèyàn ní kó mọ bó ṣe máa manage ẹ̀. Àmọ́ pé kò ṣe nǹkan kan yẹn, irọ́ la bá ń bẹ̀. Ó ṣe nǹkan tó pọ̀ o. A lot of people ní o lọ through the market tán create YouTube wọn, tó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ti ń jẹun, tó fi ń bọ́ ibi bọ́ ara. Ṣàmà ní kò ṣe dáadáa? Ó ṣe dáadáa. Tó bá jẹ́ ìgbà kan ni, ó dìgbà tí n bá pèsè ré, ó dìgbà tó bá gbé lọ fún marketer kan, ó dìgbà tó bá lọ bá ò tó lọ tẹ́rì bá ń bì kan kó tó lè jẹun. Nísìnyí, tó bá mọ wéèsì ara ẹ̀, o lè má bá òfẹ́ anybody kó tó jẹun. Social media ló ṣe yẹn. Ṣùgbọ́n bó ṣe ń lọ yẹn ní scandal ń tẹ̀lé ẹ o. Social media yẹn ló nìyẹn o. So tó bá mọ bó ṣe máa manage area yẹn, social media ó ti ṣe tó dáa. Kò sí nǹkan tó ní sánmọ̀ gan bó ṣe funfun tó, ó ní kínkínní dúdú.
Bẹ́ẹ̀ni. Nípínlẹ̀ Ògùn àti ìfi bẹ́ẹ̀ gbọ́ pé bóyá ó popular kí onítíátà kó ní appointment ìjọba.
Kò yé wa, àmọ́ tá a ṣe.
Yàtọ̀ sí bó ṣe rí láwọn ìpínlẹ̀ míì.
Kì í sì ṣe pé wọn ò kàwé ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tó ń ṣe tíátà tí wọ́n kàwé dẹ̀ pọ̀ tí mo mọ̀, tèmi gan mọ̀ pé wọ́n kàwé, tó yẹ pé àwọn tí wọ́n ní appointment ní ìpínlẹ̀ míì gan tí wọ́n kàwé tó wọn. Ó ti pẹ́ tí irú àwọn Hilda Dokubo yẹn ti wà ní system, Bob Manuel Madoku dó, àwọn yẹn kàwé o. Gbogbo àwọn tí mò ń sọ yẹn kàwé, mi ò ní wọn kàwé o, but gbogbo wọn, Victor Uwaifo, blessed memory, gbogbo àwọn yẹn ti ní opportunity láti, wọ́n tẹ̀ ti ṣe commissioner rí. Gbogbo àwọn yẹn ti ṣe commissioner because of their popularity. Ẹnìkan tiẹ̀ wà tó jẹ́ pé footballer ni, tó di attorney general ní ìlú Aloysius Atuegbu. Ó di attorney general because he studied law. But ká ní ó kàn study law tí ò ṣe pé renowned footballer, ó lè má dé level yẹn.
Popularity yẹn bá má wà.
Yes, wọn tẹ gbà, ṣebí di football ló ti gbà lọ ṣe law tá a sọ epo ti ń ṣe law kó tó bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù. So popularity ti footballer yẹn gangan ó wà ń bẹ fún. But unfortunately in Ogun State, I don't know, I don't know, I don't know, it's a sorry case. Wọn ò rí the likes of Yemi Ṣọládé, wọn ò rí the likes of Yemi Ṣódìmú tó ní slight kìíní pẹ̀lú wọn those days during Gbenga Daniel, torí pé òṣèlú ni ó bá wọn ṣòṣèlú.
Yes, Daniel.
Bóyá ńgbà tó kàn wọ́n pé kílẹ̀ yàn bá kàndé òṣèlú. When you are an actor, when you are an entertainer, òṣèlú ò lè yé ẹ, you will live. Kí ẹ pé kò ń wá bọ́, kò lè yé wa. Èmi gan ó wù mí, but kò lè yé mi. N tí ò dẹ̀ ní yé mi, why do I have to get involved? N tó ń ṣe mí nìyẹn. It's not that pé mo ń condemn ẹni tó ń ṣe, mi ò condemn ẹni tó ń ṣe, I love them. Tí a bá fi aṣọ lẹ̀ fún ọ̀bùn, ọ̀bùn á lògbó. Tá a bá ní kí a fi òkú lẹ̀ fún wèrè, ìyá wèrè ó máa sùyà ẹ̀ jẹ. Ṣùgbọ́n n tí ò bá yé wa, a ní láti sọ pé ó yé wa. Politics ò lè yé òṣèré, just like bí commercial thing ò ṣe lè yé òṣèré. Kátàkárà ò lè yé òṣèré. Tó bá pa owó ń di kátàkárà, ó máa lọ dá sórí tíátà tí ò ní mówó fún ni. Bọ́rọ̀ bí ọ̀rọ̀ bí kò lè yé. So ṣùgbọ́n tẹ́ bá mọ̀ pé ẹ̀yin lè manage ẹ̀, tẹ́ bá lo ọpọlọ òṣèré, mi ò mọ reason tẹ́ ẹ ṣe ń lo ọpọlọ wọn, kẹ̀tẹ́ ẹ̀ fi wọ́n sáàyè kan kan darí ẹ̀. Tẹ́ bá wo ìpínlẹ̀ Èkìtì, Commissioner for Culture and Tourism wọn ló jẹ́ kọ́ mọ̀ ẹ́ pé culture and tourism wọ́n exist in Èkìtì, and that's no, that's a Commissioner for Culture and Tourism, that's Professor Bakari Ojo Rasaki.
Bakari Ojo Rasaki.
Yeah, especially as regards culture, ó ti gbé troop yẹn, ó ti gbé out of the country.
Lẹ́nu ìgbà tó débẹ̀, ìgbà tó dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n gbé lọ anywhere, because it's like fixing a carpenter to come and manage a theatre, what have you. But when the professional, those who actually know the job, when they were brought on board, they changed the face, they changed the narrative. Ṣó ti yé yín? If single-handedly, like, I don't have any partner here, if I can single-handedly do this, imagine kí government kan wá sọ pé, "Go and use your brain to do something with larger amounts." I will have done something fantastically. That's the bitter truth. Mi ò ní kọ́ wá mú mi o, ṣùgbọ́n ẹni tó lè ṣe dáadáa bẹ́ẹ̀, wọ́n pọ̀. Ah, we have a lot of people, we have a lot of people in the theatre industry, especially when it comes to theatre, film production. Ẹ má rọ Ogun State sẹ́yìn, wọ́n pọ̀, but unfortunately we are very unlucky, very, very unlucky. Ah, ìjọba ò kì í recognize wa.
Ẹ yẹ kí a padà wá sí orí iṣẹ́ àkànṣe yìí.
Ibi. Ṣé àwọn pé ọ̀nà méjì ni mo sọ pé ìfojúsùn mi ò pín sí? Mo ti mẹ́nu bà ìkan náà kékeré, ṣùgbọ́n ó lè máa hàn tó. Ẹ̀kejì ìfojúsùn mi ni wípé mo rí wípé àfi kí òṣèré orí ìtàgé nísìn, a lè sọ lọ́jọ́ iwájú o, kó tètè fúnra rẹ̀ immortalize ara ẹ̀. I want to leave a legacy, period. After I might have gone, this will be my legacy. Kò sí ní tí n bá darúgbó, lágbára Ọlọ́run, tí n bá lọ, ẹni tó bá kọjá ń bì tí bí yóò bá wó, tó bá bá mi manage ẹ̀ dáadáa, wọ́n á kọjá, "Ah, báwo ni bí ìṣe dàbí abúlé báyìí? Ah, láàrin ìlú, ó ga ọ̀, ta ló ní?" That's a legacy. Many of our people, many of our fathers in the industry, they did well, greatly well, but even ẹlòmíì ò tí kú gan, wọn ti ń gbàgbé. Ká má ṣe sọ àwọn tó ti kú. Ẹlòmíì gan kò ikú, wọ́n ti gbàgbé pé ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Why? Torí pé kò ṣe politics, wọ́n ti ń gbàgbé wọn. So mi ìfẹ́ kan gbàgbé mi, mo ti ṣe wàhálà jù, so mo fẹ́ immortalize ara mi. Ìfojúsùn kejì nìyẹn.
Ẹ ṣeun, mo dúpẹ́ ní ọwọ́ yín.
Ẹ ṣeun.
Pẹ̀lú àfihàn tí ẹ ṣe fún wa káàkiri ní nǹkan bíi ìṣẹ́jú bíi mélòó kan sẹ́yìn, ǹjẹ́ ibi lè jẹ́ bùdó fún àwọn tó bá fẹ́ fìmọ̀ kúmọ̀ nípa eré tíátà?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, that's the objective. Àwọn gan ni the first set of people tí mo need in bí plan wa ni wípé we want to be catching them young. We will go round secondary school, àwọn ọmọ wọn, during long vacation, we want them to bring them down here free, kàn bẹ̀rẹ̀ sí learn nǹkan kan. Èyí tó bá mọ̀, tó bá fẹ́ dance, kàn kọ́ níjó. Èyí tó bá fẹ́ kọ́ àdìrẹ, kàn kọ́ ládìrẹ. Èyí tó bá fẹ́ kọ́ gbogbo àwọn craft báyìí, ṣé mo sọ fún yín, káfà kan ló wà bẹ́ẹ̀, kàn kọ́ ní carving. Èyí tó bá fẹ́ anything tó bá ti wà artistically inclined, tó mọ̀ ẹ́ pé, "Ah, mo lá idea," káwọn tó wà mọ̀ gọ̀gọ̀ kan á sọ fún pé idea yẹn, bó ṣe lè lórí bó ṣe. So we want to catch them young láti secondary school level wọn. Then àwọn tó wà ní higher institution, I want them to come down. Ntọ́ bá lè rí gain níbí, they will gain it. They, yes, wọ́n ti ń show interest. Àwọn institutions kan ti ń show interest pé as soon as this place is set, àwọn máa kó àwọn ọmọ wa, àwọn fẹ́ gbọ́ nípa ẹ̀. Ṣé mo ń gbà tá a bá ti fix gbogbo kìíní ẹ̀mí ò need explanation tó pọ̀ mọ́. Tẹ́ bá rí ibi ẹ̀sìn tó gbé orí olókun, tó wá sọ the beginning of contemporary theatre, tó kọ́ sókè ẹ̀, tó wá kọ gbogbo kìíní ẹ̀, tó ẹ̀ ní ìdá ti bèrè question mọ̀ ẹ̀ ká. Oh, so okay, Ọlárótìmí ló bẹ̀rẹ̀ orí olókun ní yíyá báyìí. Okay, àwọn tó pass through àwọn ò set wọ́n gbà, àwọn Kọ́lá Oyèwọ̀, okay, no wonder. So wọ́n ṣiṣẹ́ ní university environment ló spur wọn tó fi feel pé ó yẹ káwọn lọ sí school, because the man encouraged them. Orí salary lẹ máa wà o. Tó bá ṣe certificate, wàá gba ₦1. Tó bá tún lè tẹ̀síwájú kó ṣe diploma, wàá tún gba ₦2. Tó bá tún lè tẹ̀síwájú kó kàn tí ẹ̀ tún wá lọ ṣe degree, wàá tún gba ₦3. Bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí kàwé ni ẹ, they might have ended up not reading anything tó bá jẹ́ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ni wọ́n wà, but because they were all around, they are within the environment of academics, they are within academics environment, ó jẹ́ kí wọ́n tètè Yára wọn lọ́pọlọ. Today, Kọ́lá Oyèwà is a doctorate degree holder. Tó bá jẹ́ pé ibi tán ti bẹ̀rẹ̀ tíátà lọ́jọ́ kù sí, ẹgbẹ́ wọn mélòó ni wọ́n jọ bẹ̀rẹ̀ ńbẹ̀ Tí wọ́n ṣe relevant.
nígbà yẹn tí wọ́n ṣe wà relevant?
So Professor Dr. Olarotimi did well for them by founding this, and òun ló metamorphose sí Unife Performing Company, táwọn other universities náà tó di ipò ní kálukú wọn náà ní performing companies. So he had history. So university scholars can come here, university students can come here and learn more of what they have taught in the university.
Tí a bá ní kí á wò ó, yóò ti tó bí ìkan méjì àbí mẹ́ta ẹ̀yin tẹ̀ ń ṣe eré tíátà tẹ̀ ti ṣe àgbékalẹ̀ irú project, irú iṣẹ́ àkànṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan títí bí fi yàtọ̀ sí táwọn tó kù?
Yes, ìyàtọ̀ tó wà níbí ni wípé this is more of a research institute. Yes, it is not as big as a film village. A film village is very big. You understand? This is just like a tourist center. But if it conforms with your script, you can shoot. Ṣé o ti yé yín sìn? Èmi ní project mo fẹ́ ṣe tó jẹ́ bí ni màá lò. Tí n bá fẹ́ ṣe tíátà tó jẹ́ abúlé ni mo fẹ́ lò. Kì í ṣe gbogbo abúlé ẹ̀ náà ni màá lò lẹ́ẹ̀kan náà. Ilé bàbá Kúdí màá lò bẹ́ẹ̀.
Àtẹ̀yìn.
Ilé bàbá Ìdíyà, ẹ̀gbẹ́ ògiri kan. Ilé bàbá kínní kan, mo ti parí ẹ̀. Ọba Alápátírá ti ìlú Apátírá, mo ti kọ́, mo ti wá ṣíà sínú yàrá bẹ́ẹ̀, mo ti tó. Tó bá ti conform with your script, because abúlé mi gan wà tá à ń lọ tí ò tóbi jẹ́lé lọ. Tá a dẹ̀ máa gbéra ta gbogbo abúlé mi wà tá a ti ń shoot tí ò tóbi ju gbogbo ibi lọ. But ordinarily, Film Village should be a very large, very expansive place. This is not as large as that. So I don't see this place as a film village. I see it as an art center. But gbogbo ibi tí a ti ń shoot fíìmù wa náà, ilé onílé ni. A máa yálé lónìí. A lè yá ilé tí bọ̀dá yìí, kí bọ̀dá yìí sọ pé òun ò yá wa ní tiwọn. A dẹ̀ máa lo inú ilé, a máa lo sitting room òkè, a máa lo sitting room ìsàlẹ̀, a máa lo bedroom ẹ̀, a lè lo bedroom ẹ̀, ká lò yẹn fún bedroom tí, ká lo sitting room ẹ̀ fún ilé tèmi, ká lo dining ẹ̀, ká lò fún yẹn. If that one can happen there, then many things can happen here. So no problem. Many things can happen here. Níbi I create markets, níbi I create anything.
Òun náà mo fẹ́ béèrè pé kí ló máa jẹ́ market value báyìí fún àwọn olùgbé ìlú Òru?
Ẹ jẹ́ kí n sáré sọ kínní kan. Cousin mi ló ní small hotel tó wà wájú yìí. Cousin mi gangan ló ní. Àwọn kan ń ṣe production kan kúkú, wọ́n break, bóyá wọ́n ní àwọn logistic problems kan, so wọ́n ní láti break, but wọ́n wá bí wá shoot àwọn scene kan ní mo ṣe sọ pé wọ́n lo àwọn yàrá kan bẹ́ẹ̀ tí wọ́n lò fún àwọn scenes kan. Wọ́n lò bíi náà, wọ́n lo yàrá kan bíi wọ́n kàn ibi kan ní entire ibi tó ń lò, and that is not peculiar to that production alone. Gbogbo àwọn big big project náà, wọ́n lè má lè rí gbogbo ẹ̀ ṣe ní ibi tán bá pick, kó jẹ́ pé ibi tán kàn lè lò ju ìwọ̀nba ibì kan, Wọ́n á tún lọ síbi míì, wọ́n á tún lọ shoot ńbẹ̀.
Scene mélòó kan.
Wọ́n lò bí ní ọjọ́ yẹn, it was on Monday. Owó tán pa ń bì ní ọjọ́ yẹn ó ju the entire money tán pa ní Friday, Saturday, Sunday lọ, that day alone. So you can see an added value it will be tó bá bẹ̀rẹ̀, táwọn èèyàn dẹ̀ ń patronize ẹ̀, because nísìnyí we want to face this place, we want to finish it. Imagine ká parí bí káwọn èèyàn wá, táwọn ò dẹ̀ tí níbi tán lè sùn. Tó bá fi kán wọn lè sùn bẹ́ẹ̀, wọ́n á bọ́ síbẹ̀, wọ́n sùn. It's an added value. Àwa ò ta ọtí ń bí, wọ́n ń tọ́tí ń bẹ̀, wọ́n á bọ́ síbẹ̀, wọ́n á mọtí. Ó ṣeé ṣe inú ọkọ̀ tá a sọ pé tí wọ́n máa mọ ògógóró yìí, ó yẹ ṣe kó ògógóró tiwa wọn, wọ́n á bọ́ síbẹ̀, wọ́n á mọ ògógóró wọn. A dẹ̀ lè sọ pé kó má ṣe. So it's an added value. It's an added value. It boosts the economy of any, just like when you have A higher institution ní ìlú kan, ó máa boost value ìlú yẹn ni. Nílùú yìí, mò ń sọ fún yín pé a room apartment ní Òru kò sí ètò less than 250,000, just one room lóru Ìjẹ̀bú. 20 years ago, kò sẹ́ni tó lè gbà ní 50,000 nígbà tí ó ti sọmọ school tó ń gbé ní gbogbo environment yìí. So it's an added value. Kò sẹ́ni tó máa gba yàrá kan lọ́dún kan lóru ní 50,000 fún kẹ́ni. But today, 300 wà because of the university environment. School of Nursing wà bẹ́ẹ̀, university wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, health school wà ní ọ̀nà Ìjẹ̀bú-Igbó mẹ́rin náà lóru. So definitely it's an added value.
Now, irú project yìí, tó bá jẹ́yàn míì ní tẹ̀yìn jọ ń ṣiṣẹ́ yìí, a ó pé kóun kówó jọ, kóun travel out or kóun relocate. Ṣé ẹ̀rù rí láti relocate?
Mo ní opportunity, mi ò lọ ní. Àjọ máa fọ ìlú yìí ni, àwọn àjọ bàjẹ́ ni, àjọ máa fọ náà ni, àjọ fọ ni. Mi ì relocate lọ nowhere. Àjọ bàjẹ́ ni, you and I, we mess it together. Àjọ máa túnṣe náà ni, gbogbo àjọ fọ, àjọ bàjẹ́ ni until we address that, until tábàjọ gbà pàjọ bàjẹ́ ni. Tábà rò pé àwọn kan ló bàjẹ́ is a lie. Àjọ bàjẹ́ ni. You don't want to vote, I'm not going to vote. We now put somebody who is an idiot there. He will behave idiotic. Kí lè ṣe pàmò? Ṣùgbọ́n nǹkan mi ò lọ́jọ́ máa wo gbogbo ẹ̀ lórí internet. Ṣé internet ló máa bá vote? Because a lot of us, so we both messed it up. Àjọbàjẹ́ ni. Mi ní lọ anywhere. Àjọ takú sínú ẹni tí ó fi jọ ṣe gbogbo wa léṣe. Mi ń lọ anywhere o. Mi lọ fi kankan, mi relocate o. Kódà mi ò ní gbé nǹkan afẹ́ ayé gan ju tí mo fẹ́ ṣe lọ.
Now, tẹ́ bá kàn, tó bá jẹ́ tourism ló gbé yín travel out, kẹ́ tún rí àwọn structures míì tó tún ṣe bí iléeṣẹ́ lè replicate irú nǹkan bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run, gbogbo eléyìí tí mo rí gan, èyí tí mo rí outside the country ni bóyá idea tí mo rí ní Uganda, tí mo rí ní Kenya, tí mo rí ní Canada, tí mo rí ní the US. Àwọn idea tí mo rí ni mò ń gbé wá síbí. Inú ibẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, igbó ni mo fẹ́ fi ṣe bọ́. A lè má ní facility yẹn because I don't have the capacity. Mo lọ síbì kan ní Canada tó jẹ́ pé it's a very big warehouse téèyàn bá wò ní structure, but when you get inside, you think you are in the forest. Yes, because ẹ máa rí àwọn ẹranko nínú ẹ̀. Wọn dẹ̀ artificial dẹ̀ ni wọ́n, but they look so real. But gbogbo wọn náà power pẹ̀lú electricity. How do I achieve that here? I won't be able to achieve it. Iná ni gbogbo ẹ̀. Inú igbó lẹ máa jẹ, máa gbọ́ tẹ̀yẹ máa jẹ́ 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 jẹ́, ẹ máa gbọ́. Go to Uganda, there are some places. Go to Kenya, there are some places there when you see, you feel nature. You see the Western people, they come down. Tí n bá ní owó ní gbogbo floor yìí pátápátá, tí n bá ní owó gan-an, gbogbo floor yìí máa ní kọ́ lọ rí èkùrọ́ wá. Ẹ̀ ní rí nǹkan kan, èkùrọ́ náà máa fi ṣe gbogbo tiles yẹn all round. Mọ́ níbo ni mo ti fẹ́ rí? Where will I get the money? And nobody is ready to say, "I want to support."
Even the government, sir?
Bí a torí pé mi ò sọ, bí a torí pé mo dẹ̀ believe pé bí mo sọ náà wọ́n níṣẹ́ mọ́. Àwọn tó ti sọ ṣáájú nǹkan, wọ́n dìde dùn. Our uncle, Uncle Jimmy Solanke, wọ́n ní small place kan ní Ìpara. When he left university, he retired to Ìpara. Ìpara was his hometown. Wọ́n níbi kan tó ń pè ní Bùdó Àṣà. Bùdó Àṣà gan la fẹ́ pè bí, but I don't want to compete with the old man. One, he was older than I am. He had been in the industry for a very long time. He might have conceptualized that idea before I am. Tó wọ́n jù mí lọ. So mi nítorí pé wọ́n ti wá kú. Torí èmi ò rí tiwọn kémi tó ṣe tèmi o. Orúkọ yẹn ni mò ń sọ o. Ẹ̀hẹ́n. Mi ò rí, mi ò gbọ́ tiwọn yẹn kí n tó yà bọ́. Mo ti gbọ́ pé wọ́n ní ìmú bẹ̀bẹ̀. So Yóò ọ̀run dẹ̀ tẹ̀yẹ fò láì fi apá gun àwọn. Let me look for something else. Èmi ní lọ́kàn. It's just like àwọn titles kan tí mo ti fi ṣe fíìmù rí tí mo rí tán tó ń ta níta. Kí làwa ṣe gangan náà? What have we done? Where did we get it wrong? Minister of Transport, àwọn náà máa kọ́ gbogbo garages, wọ́n á tún gbé fún union. Kò dẹ̀ sí local government tí yóò sí gáràjì kinní kan.
Sí. Kò sí.
You mandatorily, you have told all these local government chairmen that they must have garage, they must have market, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ẹ̀ sọ wọn pé they must have cinema. And nínú national film policy, ó yẹ kí every local government kan ní cinema, even if it is not going to sit more than. Yes, I was once a member, National Film Policy. I was a member between 2006 and 2007. Member, National Film Policy Review. When Baba Obasanjo was the president and Chikelu was then the Minister for Information and Culture, and then later Osita, no, Nweke Junior.
Junior.
Yeah. Nweke. I was a member of National Film Policy Review. It was clearly written there that a local government should have a cinema.
Ṣáwọn state gan ni?
Well, mi rò pé state gan ni o. Wọ́n ní tíátà bọ́tẹ́, wọ́n lè lo tíátà wọn for cinema, wọ́n lè lo tíátà wọn for cinema.
Kí n tó yọ̀ǹda yín sà, mo fẹ́ ká wo ọjọ́ iwájú iṣẹ́ tíátà ni. Kí ni nǹkan tẹ̀ ń rí?
Well, as far as this country exists, theatre will not go. That I know. As far as much as this country still exists, then theatre will not die. That I know for sure. It has become a profession, a reliable one at that, and nothing can scrap it again. Nothing can scrap it. A máa ṣubú, a máa dìde náà ni. And ìyẹn ò ń ṣe economy wa gan ń ṣubú ń dìde. Náírà ń fall, ń rise náà ni. Yeah, so nothing will happen to theatre. It has come to stay. As much as it's course ni ní university, àwọn èèyàn tó fi ń jẹun ló pọ̀ jù. Ìgbà táwọn olóṣèlú bá fẹ́ lo faces tán máa fi gather crowd jọ, ìbí náà náà ń bọ̀. Àníṣe làwọn onítíátà kan tiẹ̀ takú tán láwọn ò lọ, ẹ lọ kérò ìjọ fúnra yín, bóyá Ìbàdàn wọ́n ṣe náà bìlì pọ̀ táwọn bá ti lò àwọn ti sanwó wa fún àwọn ti lọ.
Wọ́n ẹ máa ń tẹ̀lé wọn.
Ẹ onímọ́tò kì í tẹ̀lé wọn, onímọ́tò kì í tẹ̀lé wọn. Kí lè tán wọn kọ́ gáràjì fún wọn? Ṣé onímọ́tò kì í tẹ̀lé wọn? Àwọn ló tiẹ̀ tẹ̀lé wọn jù. Wọ́n á tún ra mọ́tò fún wọn, wọ́n á tún empower wọn pẹ̀lú buses. Ẹ empower wa náà pẹ̀lú cameramen. I am not a filmmaker and I am not ready to be one, but empower them. This is where the àwọn a lot of people náà ti lo opportunity theatre tó ti fi di èèyàn tó ń jẹun gan. Ẹlòmíì ó máa fẹ́ ṣe nǹkan kan lè mọ̀ pé yes, mo tóbi, ó máa invite àwọn oní tíátà.
Ìkéde àti wà lórí rédíò àti tẹlifíṣàn pé àwọn tó ń bọ̀,
tó máa wá bẹ̀, àwọn tó máa wá bẹ̀, wọ́n máa sanwó.
Èrò á lè pọ̀.
Ẹ ń bẹ̀ yẹ tẹ mọ̀ pé they are first to be reckoned with. Káníṣe nìkan ti jáde tó ló ń fẹ́ ṣe president tí gbogbo ní tíátà gbáyà tí gbogbo ẹ̀ dàrú pọ̀ tó fi ọ̀rọ̀ bí máa ń kérò lọ́rẹ̀ bóyá àwọn ìbá ti mọ̀ tó ó tọ́ ni. Ẹ jẹ́ kí n sọ tọkàn fún yín, tí kan ní wa bá kàn bínú tán tó kàn rí sponsor tó lè tọ́ pẹ̀lú millions of naira kan kó kàn tẹ gbogbo poster jọ, káwa náà dẹ̀ wò pé ọjọ́ ọ̀sẹ̀ kan o, òun nìkan la fẹ́ fi tẹ̀lé owó tá a máa fi jẹun, ẹnìkan ti kó lẹ̀. Ẹ̀rí pé wọ́n á sọ ibi tá a máa wà fún ẹni kan pé ẹ pè wọ́n wá, ẹ má tí ì sọ pé báyìí ló kàn, ẹ má tí ì sọ. When George Weah decided to run for presidency in Liberia, eré náà pè.
Tó dẹ̀ wọlé.
Ah, ó kọ́kọ́ lose lákọ̀ọ́kọ́, wọ́n ní kó go back to future, rò pé football pitch lélẹ́yìí ni. Ó lọ kàwé sí àìdẹ kàwé ni àwọn nígbà tí ó kàwé. We are PhD holder láàrin wa now, we push him forward. Aṣọ ìbò lọ bí ọ̀pẹ rẹ̀ wá gbà ó dà ìpele kàwé Ibi tí gómìnà tí ó lè kàwé bá ti kọ́kọ́, tí ó kàwé náà tó wà ní Secular ẹ̀ tó wà, ibẹ̀ la máa ní kó kọ́kọ́ lọ kó lọ́dọ̀ ìbò balẹ̀.
Àwọn candidates tó kù. Hey.
Tó bá dẹ̀ ti kó ìbò tó kó palẹ̀, táwa fìlù báàkì ẹ̀, tá a kọrin burúkú, àwọn ò mọ orí òwe, àwọn ò lè kọrin òwe táwa ní orin táwa fi ń jẹun. Tá a bá kọ gbogbo ẹ̀, gbogbo àárọ̀ ọ̀gbọ̀n ibà wọn ń káwọn obìnrin jọ tó ń kọrin ni, àwa train àwọn ọmọ ọbọ̀ ṣe ń kọrin ni, wọ́n á kọ wọ́n mọ́rin. Orin ọpẹ́lọpẹ́ kìnìún kan ayé ìbàgbòṣèlú mi jẹ́. Àwa máa gbé orin kalẹ̀ tó jẹ́ pé aráàlú máa máa jó tẹ̀lé wa lẹ́yìn. Ẹ dẹ̀ mọ̀ pé ogún koríko ọgbọ̀n èrò ni wọ́n fi ń ṣòṣèlú.
Bẹ́ẹ̀ni.
Táwa bá gbé candidate kan tá a pariwo bẹ́ẹ̀ ni máa kú, ẹ̀rọ àbá politician ọ̀rá mi kẹ́ ẹ tó mọ̀ pé ẹlẹ́ṣin ogun bàtà ẹlẹ́ṣin àti lọ, ẹ kó wọn mọ́ra o, ẹ kó wọn mọ́ra o. Àwa jọ jókòó àrẹ́dẹ̀ àti kó èrò wa lẹ̀, ṣùgbọ́n kí ni position wa? Ṣe ẹ fẹ́ lò wá fún deputy ni, àbí ẹ fẹ́ fi wá ṣe nǹkan kan àbí nǹkan kan? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. When Funke Akindele decided to be a running mate in Lagos State, ká ní gbogbo actors and actresses, ká ní wọ́n support ẹ̀ ní bá shake Lagos State.
Kí ló wá dé tẹ́ ẹ̀ support ẹ̀?
Nǹkan méjì ni àdá fún yín. Question tó dá lébi mi ẹ̀ o. Àwọn olóṣèlú fúnra ara wọn, wọ́n mọ̀ pé n tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ la mọ̀. Wọ́n á ti lọ bá àwọn kan tó lẹ́nu ń bẹ̀ náà, wọ́n á ti shock wọn pé ẹ nígbà tí tẹlifóònù kẹ́gbẹ́ yẹn gbà. Wọ́n dẹ̀ lọ́lọ́ má jẹ́ kó jẹun ọ̀tá ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní ògbọ́ bẹ́ẹ̀ kaná. Ó lójú ẹni tó lè kọ́ bluff owó.
Kò tiẹ̀ gbé pot kaná.
Ó lójú ẹni tó lè kọ́ bluff owó.
Hey.
Ah, èè ẹ mọ̀ pé ilẹ̀kùn tí kú bá ti ebi ló lè ṣí. Ó lójú ẹni tó lè sọ pé to hell with money. Irú àwa ẹ̀ máa sọ to hell o with money, yeah. Ṣùgbọ́n mélòó ni irú wa? Àwa kàn ń fọ ni, kò lè work. Ká ní bá a ṣe tó bíi 50, ká ní 50 ni wá, kí 45 lè sọ to hell, kó jẹ́ just five ní o lè ṣe to hell.
Minority.
Oh, minority náà, but minority là wà tá a lè call bluff. I say it, mo sọ lórí nta gbé síwájú mi pé èmi lè call bluff owó if provided tí n bá tún rí a lot of people that will do the same thing.
Kó má jẹ́ ẹnìkan.
Kó má jẹ́ mi nìkan, máa kọ́ wẹ̀ wá kọ́ rẹ̀ pé máa jó lọ́mọ ìwẹ̀ yẹn, wá kọ́ wẹ̀ yẹn, wá kọ́ rẹ̀ pé yéé, ayé mi o, ilẹ̀ ti rọ o. So the problem ta ní nìyẹn, we have the medium is so strong ẹ pé ká níṣe la lè lónìí, we could have shaken the nation, but unfortunately, ṣáà òkìrì ni ṣe bọ́mọ̀ kan ń lò wá. Okay, mo sọ kínní kan. I have a troupe. That troupe, they are very good, very good when it comes to dancing. Táwọn èèyàn bá wá bá mi pé adẹ́fẹ́ ló troupe ẹ fún wọn pé wọn lè lójú ìṣẹ́jú 10 dance, various dance, drum ensemble, this, that. Ẹ fún wọn ní 1 million. Ah ah, Uncle Délé yẹn ti pọ̀ jù. Ẹni tó máa jó ń lọ bí 20. Ṣé tó bá jó tán, ṣé 25 25,000 ṣó kéré jù? 20 times 25, that is 500. Wọ́n máa kó lù lọ, wọ́n máa transportation wà ń bẹ̀, wọ́n máa kọ́ dẹ̀ tó lọ. Kì í ṣe pé ẹ̀kan máa pè wọ́n nínú ilé wọn tó dẹ̀ máa bọ́ síbẹ̀ tó máa lọ máa jó. Wọ́n máa ṣe rehearsal, wọ́n lè ṣe rehearsal in be one week, torí ẹ̀ in-house la máa ní later nbí. They will be rehearsing every day. So if you come, if you can hire us, fine. If you cannot hire us, máa lọ. But we will make it mandatorily that anybody tó bá jẹ́ in-house must not go and perform outside. You know what they do? They will now go and meet our people individually. Wọ́n á ti gbé fún àrùkù ṣáńká performer kan, wọ́n á lọ bá ìyá wa pé, torí pé gbogbo wọn jọ mọ́ra wọn, ìyá wa pé àwọn individual ní ọ̀dọ̀ tí tiwa àdẹ ní òfin pé má lọ ṣe tó bá wọn ẹ̀ níta. Àwọn pa àwọn tó lè jó yẹn, àwọn á pè wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn alárùkù ṣàǹkà yẹn. Àwọn yẹn á dẹ̀ jó ijó yẹn.
It's as good as pé ntẹ́mi ní ó dáa gan yẹn, wọ́n ti rí mi mọ̀ bóyá ẹ get Wọ́n dẹ̀ ti fáwọn yẹn ní less money.
I do. Bẹ́ẹ̀ni, wọ́n á dẹ̀ gbà.
Ká níṣe làwọn yẹn ò lọ́bẹ̀ tán takú tí wọ́n ò lọ́bẹ̀ tán wò pé kìíní, but like I said, Ọlọ́run má jẹ́ ká jẹ́ wọn ọ̀tá ẹni, ọ̀rẹ́ ẹni ni ò gbọ́ bẹ́ẹ̀ ká náà. Ká níṣe ni mo lè máa sanwó oṣù fún wọn pé ó kẹ́ gbowó oṣù, ẹ má lọ anywhere. In 1995, somebody wanted to manage me. Onídélé problem nta lack ní pé we don't have managers and we really need that. Manager ló máa negotiate, ló máa sọ fún ẹ pé oye báyìí ni artist mi máa gbà. Good, as it happens in the Western world.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ada fún yín. We wanted to shoot, máa fún yín ní case kan nù cases yẹn. 1995 náà shoot Owó Blow. I was supposed to be one of the casts. Senior colleague mi kan náà eventually lò fún role mi. Ìgbà tó wá bá mi, wọ́n ní kó lọ bá manager mi. Wọ́n lọ bá ìyẹn, charge wọn. Wọ́n ní àwọn ti pọ̀ ju. Ó ní náà ẹ̀yẹ ti délé lè gbà ní. Wọ́n dẹ̀ lọ bẹ́ lómi.
Káà pé wọ́n wá bá yín directly, ẹ̀ bá gba iye tí wọ́n sọ yẹn.
Ń bá gbà. Ń bá gbà. Kò ṣe ń ṣe yẹn ní problem mi. Wọ́n á lọ bẹ́ lómi, ìyẹn gba oyè tán fẹ́, wọ́n lo ẹni yẹn. Ṣé wọ́n pé mi ò lè máa sọ fún gbogbo ayé pé èmi ló yẹ kó ṣe role yẹn? Ìyẹn ti nù mí nìyẹn. So kò pẹ̀lú CV mi. It could have been part of my CV pé mo wà nù Owó Blow, but because of the negotiation, it didn't work. Ṣùgbọ́n mo wá dúró, ó ti wá bá mi cancel project bẹ́ẹ̀ bíi méjì mẹ́ta mi lọ. Ó kẹsàn pé, "Don't worry, car, I'll get you one. We will get there. You want to eat? Don't worry, I'll give you food. We will get there." Dúró takú sórí ẹ̀. Wọ́n máa ní ìdí ẹ̀, wọ́n máa wá. Tábàdẹ̀ ti lè dé tán, ti gbórí sí báyìí, ó ti jẹ lọ, ò ní problem mọ́. So èmi á lè rówó tèmi, gbogbo owó tí mo ti ná ẹ. But your manager is not ready to invest in what you know how to do best. Ó kàn fẹ́ máa gba 10% òun kẹ̀ níṣẹ́ tó ń ṣe, èmi ò kẹ̀ ní. Tó bá negotiate tí wọ́n ní wo yẹ manage ara mi jọ, manage ara pa mi sílẹ̀, jẹ́ kí n ṣàlàyé, jẹ́ n máa sọ yìí tí máa gbà àsìkò tó jẹ́ n máa sọ. Tí náà bá wọ̀, máa lọ ṣe. Tí náà bá tí bá rí i pé kò wọ̀ tó, máa filẹ̀. But bó ṣe yẹ kó rí gangan ni pé we should have managers who manage us. But management is not limited to kó bá mi gbaṣẹ́ nìkan. Where tí mi ò bá ti rí ní tí mo fẹ́ jẹ, you will be readily available for me so that I can keep going. But wọ́n ń ṣe yẹn bí bóyá wọ́n dẹ̀ tí wọ́n ń ṣe ń sìn o. But that was what happened to me in 1995. Bí mi ò ṣe ní manager dàrọ́ ọ̀la ni ẹ bí wọ́n ṣe manage ara mi.
Ṣé wọ́n ṣe láwọn èèyàn yín tí wọ́n ṣe ń lo manager?
Ó yẹ wọ́n wà. Ah, especially the young ones, àwọn young ones yẹn, wọ́n ní àwọn kan ti establish ara wọn. I think the work of a manager to me is to get you there. A mú ẹ from the scratch, á dẹ̀ bẹ̀rẹ̀ sí build ẹ tí tó máa fi jẹ́ tó máa jẹ́. Ìwọ ló dẹ̀ máa pay back, ìwọ ló dẹ̀ máa bẹ̀rẹ̀ sí sanjọ́ ńgbà tí ìràwọ̀ yẹn bá ń tàn, tó owó yẹn wá ń dé. Ah, when I participated in Toluwanile, I was paid 700 naira.
₦700.
Yeah, in 1993. The same 1993, ìgbà tá a ṣe part two, I was paid 3,000 naira. The third part of Toluwanile was shot in 1995. I was paid 8,000 naira. Orúkọ tí ń dé ńgbà yẹn. Orúkọ yẹn ti ń wá. Torúkọ bá dé, gbogbo ohun tó lose sẹ́yìn wà gain ẹ̀. Èmi tó fún ní ₦700 ní 1993, 30 years after, màá ṣáà ti gba 70,000 rí báyìí, màá ti gba 700,000 rí báyìí.
Ẹni tó dẹ̀ ṣe wà lórí àrókù ṣáńkà mọ́ nìyẹn náà á dẹ̀ ṣètàn wà, ṣùgbọ́n tọ́lọ́run bá ti lóun dé, tọ́lọ́run fún ẹ lórúkọ tó ní fame lẹ́ everybody ń ta. It's not that you are, kì í pé mi dáa jẹ lòmíì lọ artistically, ẹni tó dáa jù mí lọ pọ̀, but torí pé àwọn opportunity kan ní fame, àwa náà tọ́ pẹ̀lú fame wa, a lè fira wa gbé àwọn young ones yẹn. Ìgbà táwọn yẹn ní fame báyìí, àwọn managers yẹn dúró tí wọ́n manage wọn well. Wọ́n máa sọ fún wọn na, "Don't bother." Wọ́n á bá wọn wá advert, wọ́n wá ibi tí wọ́n ti cover up fún wọn tó jẹ́ pé wọn ò mà lá. Àwa ò rí gbogbo yẹn, àárọ̀ opportunity yẹn. Ìgbà tá a máa fi rí opportunity yẹn àti dàgbà, kò dẹ̀ sẹ́ni tó ń lágbàlagbà fún anything, àfẹn tó bá ní luck. Ó lójú àgbàlagbà tẹ́ máa ní kinní kan, because àwọn tó máa gbé kinní yẹn jáde gan, àwọn contemporaries wọn tó ti ní orúkọ làwọn náà máa lọ bá. Wọn ò ní wá bá wa àgbàlagbà tí a máa ṣẹ̀ṣẹ̀ máa dictate tone fún wọn. It's a natural phenomenon. Ìyẹn ò ń ṣe pé bóyá wọn ò mọ̀ ṣe. So tí n bá rí people, àwọn èèyàn tó bá ń sọ pé àwọn kékeré yẹn wọ́n wà òkè jù wọ́n lọ, àwa náà wà òkè jù àwọn tó jù wá lọ náà. So kí ló yẹ táwọn ọmọ kékeré yẹn ò ṣe ní wà òkè jù wá lọ? Àwa náà wà òkè jù àwọn tó jù wá lọ. Àwọn tó máa tẹ̀lé àwọn tó wà òkè nísìn, àwọn náà ṣe máa wà òkè jù wọn lọ.
Wọ́n wà mọ́ òkè.
Yeah, bó ṣe rí nìyẹn. Wọ́n gba Délé Òdùlé, ẹ̀wọ̀n ń lo ẹ̀yìn náà, àwọn advert yẹn ni. Ṣé èmi tó jẹ́ pé gbogbo àwọn colleagues mi, àbáwọn tó jẹ́ contemporaries mi, àbáwọn tó jẹ́ age mate mi, wọ́n ti retire níbi tí wọ́n ti fẹ́ gbé contract jáde. Ṣé àwọn tó ṣẹ̀ṣẹ̀ wà níbẹ̀ tí wọ́n fẹ́ gbé contract jáde, ṣé mi náà máa wá kiri àwọn ẹgbẹ́ wọn tó ń jọ lọ? If you don't go to school, you don't have classmates. Àwọn ẹgbẹ́ wọn tó ń jọ lọ sí school náà máa lọ bá náà. Ah, okay, I know Fẹ́mi Adébáyọ̀, let me go and meet him. Ẹni tó fẹ́ gbéṣẹ́ fún Fẹ́mi Adébáyọ̀ á máa wé mi káàkiri. Àwọn ẹgbẹ́ mi ti lẹ̀, wọ́n ti kúrò ní service, wọ́n ti wà nílé wọn. Retirees ló pọ̀ jù láàrin wọn. Àgbọ̀dẹ̀jọ́ ń pàdé ara wa lọ mẹ́mú kiri ní. So ó le díẹ̀. So gbogbo nǹkan tá a bá ti rí léwe, ká tètè fi jó. Ẹ̀jẹ̀ ń jó di díẹ̀ ní máa jẹ̀ṣin òye, ẹ̀jẹ̀ ń jó di díẹ̀ ní máa jẹ̀ṣin òye. Tí n bá dàgbà, ọjọ́ orí kò ní jẹ́ ń jó. Tí n bá dàgbà, ọjọ́ orí kò ní jẹ́ ń jó. Ẹ̀jẹ̀ ń jó di díẹ̀ ní máa jẹ̀ṣin òye.
Nǹkan tí mo mọ̀ ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ igbákejì ẹni tó di ipa aṣọ mú tá a mọ̀ sí costuming. So èmi ni assistant HOD. Orúkọ mi ni Elizabeth Adérìntọ́. Nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ ni wípé láti ìgbà tí mo ti darapọ̀ mọ́ Délé Odùlé Presentation, mo ní ìmọ̀ kún mọ̀. Mo mọ̀ wípé iṣẹ́ tíátà ò ṣe nǹkan tó kàn lè jí láàárọ̀ pé mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́sàn-án. O gbọ́dọ̀, ó ní process, ó ní ìpele kan sí ìpele kan, ìpele kan sí ìpele kan. Àtìgbà tí mo dẹ̀ ti darapọ̀ mọ́ wọn yìí, mo mọ̀ nípa nǹkan tó pọ̀. Gẹ́gẹ́ bí oníjó, ijó gangan ni mo bá dé. Nígbà tí mo wá rí àwọn nǹkan kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láàárín àwọn akẹgbẹ́ mi gan tajọ wà níbí, mo mọ̀ èèyàn tó jẹ́ pé ijó ló bá dé, tó jẹ́ pé ó ti dèèyàn tó mú hámà àti ìṣó láti kan nǹkan. Mo mọ̀ èèyàn tó jẹ́ wípé ìlù lòun náà bá dé, tóun náà ti darapọ̀ mọ́ ibi aṣọ. Mo mọ̀ èèyàn tó jẹ́ pé kò tiẹ̀ tí ì ní mọ̀ nǹkan kan nípa ẹ̀ rárá, tó dẹ̀ ti ń ṣe nǹkan míì yàtọ̀ sí nǹkan tó bá wá gangan, tó ti fi ń jẹun níta. So mo mọ nǹkan tó pọ̀ nípa nǹkan tí a ṣe níbí báyìí. Mo mọ̀ a little.
Kí ni ìwòye yín pẹ̀lú ọjọ́ ọ̀la iṣẹ́ tíátà? Ṣé prospect wà ńbẹ̀?
Ó pọ̀ ńbẹ̀, nítorí tí irú àwa báyìí, tí a ní irú àwọn èèyàn bíi bàbá wa ní adarí, wọ́n ti fi àwọn nǹkan tó pọ̀ kọ́ wa, wọ́n ti fi àwọn nǹkan míì tí kò yé wa, wọ́n ti fi yé wa, pàápàá jùlọ nídìí iṣẹ́ yìí. Nǹkan tí mo fi sọ wípé ọjọ́ iwájú ẹ̀ dára ni wípé a ti mọ̀ wípé nǹkan tó wà nídìí ẹ̀ mò ń ṣeré ó pọ̀ ju nǹkan tí àwọn èèyàn máa ń rí lọ láàárín how many hours tán fi ń wò ó. Nǹkan tó wà nídìí eléré ni mí ó pọ̀ ju bẹ́ẹ̀ lọ. So a ti mọ̀ nǹkan tó lè ṣe tó lè mú nǹkan tó dára jáde. Ẹ̀hẹn. So ọjọ́ iwájú, nǹkan táwọn fi lé àwa lọ́wọ́ sí àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwa náà fi lé wọn lọ́wọ́, àwọn náà fi lé àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́wọ́. Ìyẹn máa jẹ́ kí ọjọ́ iwájú yẹn kó máa tẹ̀síwájú.
Ẹ̀pẹ́ ni mo ti grew up. I be confirmed tout. Me wey dey show.
Ọlọ́run, like wọ́n sọ fún mi pé kí wá rí ìyá mi, pé dad mi kú, ìyá mi sunkún lójúmọ́, pé kí wá represent as dad fún wọn.
Mo wá wá fence yẹn ló ń gbẹ́ ńgbà yẹn. Mo wá sọ, mo wá bá dad gbà yẹn pé, "Ah, dad, bricklayer ni mí o, and I'm a Ghana man ló kọ́ mi iṣẹ́, mo ní certificate." Dad wá ní, "Ah, ó mu gbó." Ah, mo ní, "Sir, mo ṣe fa sìgá tán." Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni, mo ṣe fa sìgá tán lẹ́yìn. Ah, dad ní kí lọ mú certificate. Mo ní, "Sir, ẹ yẹ kí n ṣiṣẹ́, mo mọṣẹ́ ẹ̀yẹ́, ẹ kí n ṣe tí bá ṣe wrong, ẹ jẹ́ omi." Like one hour tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, dad lọ ra Maltina àti bread pé kọ́ wá kó fún mi pé, "Ah, mo good." Wọn ní okay. Like bí 2 years back yẹn, this dad really changed my life. Ọjọ́ Sunday tí mo ń ṣiṣẹ́ lé wọn, àwọn ọ̀rẹ́ mi tajọ ka ìta mẹ́rin rí sọ pé, "Ah, ah, àbí kìí ṣe Kingdom ó fà á gbójú kọ?" Ah, ah, wọ́n tún ní ìwé mi, àbúrò kan wà bí àbúrò wọn náà, ṣé wọ́n lọ sọ pé ó fà gbó? Ah, mo ní ee, mo ń fà gbó bọ̀ tí mo ti fà sẹ́yìn sẹ́yìn, ó ń worry mi. Ah, ẹ sà, this man really changed my life about this village. I won't lie. Since that 2 years now, I'm still working here, and àwọn ní second client tí màá bá ṣiṣẹ́ nígbà tí màá ṣe freedom. Máa tí mo kọ́ bá ṣiṣẹ́, Honourable Fọdẹ́kò lẹ́pẹ̀ẹ́. Nígbà tí ó parí iṣẹ́ yẹn, ó ní má wo tó bá níṣẹ́, ó máa pè mí. Mo ní okay. Then mo ní láti move, mo fi wá sí ìbàyẹn. Láti ìgbà yẹn, everything is going smoothly and I got to thank them. Ṣé gan bàbá, thanks so much, sir.
O dẹ̀ fagbó mọ́.
Ah, mi ò mú gbó mọ́.
Láti change ẹ̀.